Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Èmi ni mo tún gbé tuntun dé, mo tún gbé dé o. Eléyìí tún lágbára, very powerful message fún gbogbo àwọn balẹ̀ Yorùbá àtàwọn àgbààgbà. Tá a bá sọ fún yín wípé ẹ tí ì rí nǹkan kan, wàláì, ẹ tí ì rí nǹkan kan. Ṣe rí 2024 yìí, ẹlòmíì á máa ṣe nǹkan tó máa mú lọ sóko parun, á dẹ̀ rò bí the right thing lòun ṣe. Ẹlòmíì á máa ṣe nǹkan tó máa yọ lọ́wọ́ sílẹ̀, á dẹ̀ rò pé nǹkan tó dáa lòun ṣe. Ẹ̀yin ìyá yìí, bàbá tẹ̀ ń wò mí, this is a very powerful message tí mo dẹ̀ fẹ́ kí gbogbo ẹ̀yin ìyá mi káàkiri àgbáláyé, mo fẹ́ kẹ́ bá mi share fídíò yìí. Gbogbo ojú tó bá wo fídíò yìí, gbogbo ẹni tó bá jẹ́ wípé ìyà tó ń jẹ wá ní ìlú Nàìjíríà kò dùn mọ́ yín nínú, pàápàá àwọn èèyàn wa tó wà ní ilé, Nàìjíríà ń worst sí ni. Nàìjíríà ń worst sí ni. Ìyà yẹn ń di double double fún àwọn èèyàn nílé sí nísìn. Ẹ wá wo this very powerful message tó jáde. Ẹ̀yin ọba wa, ẹ̀bẹ̀ lèmi máa ń bẹ̀ yín, ẹ jẹ́ ṣe jẹ́jẹ́. Ohun tó ń dùn mọ́ yín nínú kò mà ní bá yín nínú jẹ́. Ẹ má jẹ́ kí n làágùn jìnnà, ẹ jẹ́ ń gbé message wọlé kí gbogbo wa jọ gbọ́. Ẹ jẹ́ kí gbogbo wa pátápátá ká jọ gbọ́ message yìí, kẹ́ wo bí message ṣe wà very powerful tó, kẹ́ wo bó ṣe ní agbára tó. Ṣé rí, inú mi máa ń dùn tí n bá rí àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n sọ òtítọ́, tí wọ́n ò ti torí nǹkan tí wọ́n fẹ́ jẹ kí wọ́n bọ ohun tó yẹ kó jẹ́jẹ́. Ó máa ń jẹ́ ìdùnnú fún mi. Òun ló ṣe jẹ́ pé tí bá ti come across ẹ̀ bẹ́yẹn, mo máa ń try láti ṣe kíni, láti promote ẹ̀, láti gbé kó lè délé, kó lè dóko, kí gbogbo ènìyàn lè gbọ́. Pàápàá àwọn ọba. Ọba míì tì ó ti rò wípé òun ò ní connection tẹ́lẹ̀, òun ò pàdé ọba Èkó rí, ọba ti Ìlọrin. Ìyẹn máa wò pé à, mi ò tí rí ọba ti Bàdágìrì rí, mi ò rí ọba Ọ̀yọ́ rí, mi ò rí ọba Oǹdó rí. Opportunity lélẹ̀. À, èmi náà mo máa jókòó pẹ̀lú àwọn ọba ẹgbẹ́ mi, a jọ máa mọ́ra, a jọ máa ṣèpàdé papọ̀. Ìpàdé tó lágbára lélẹ̀. Ọlọ́mọ jẹ́ ṣèpàdé ṣe, ọlọ́mọ jẹ́ lọ ìpàdé tẹ máa wá dé tí ìbínú Ọlọ́run á wá rọ̀jò lé yín lórí, tẹ máa wá regret ẹ̀ láyé yín. Àdúrà ni mò ń ṣe o. Èmi ò bú ọba o, mi ò tó yájú sọ́ba o, torí wọ́n lárọ́ba fí òun lọ́ba ń pa. Ẹ̀yin yẹ́yìn bàbá, ẹ bá wa ṣí ètò yìí. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí YouTube channel wa. Kì í ṣe gbogbo ọ̀wọ́ ọba wa náà ni wọn ò ní etí tó fi ń gbọ́rọ̀. Àwọn míì wà, irú àwa yìí lè máa sọ̀rọ̀, kó máa sọ pé, "Ah, who is Lady K? Oh, who is lágbájá ọ̀hún?" Ṣùgbọ́n tí wọ́n bá gbọ́ ọ̀rọ̀ láti ẹnu àwọn ìránṣẹ́ Ọlọ́run, tí wọ́n sọ ohun tí Olúwa fi hàn wọ́n, tí wọ́n sọ ohun tí wọ́n rí, ìwárìrì ọkàn máa ń mú ẹlòmíì wàá gbọ́ mi ní bá wọn lọ́wọ́ sí ìdíbàjẹ́, nítorí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ni mí. Kì í ṣe gbogbo àwọn ọba wa lọ̀dájú, kì í ṣe gbogbo wọn ní ìka ènìyàn, kì í ṣe gbogbo ọba ilẹ̀ káàárọ̀ oòjíire. Nítorí ìdí èyí, ẹ bá wa pín kó délé kó dóko, ẹ bá wa gbọ́ ọ̀rọ̀ náà látẹnu ìránṣẹ́ Ọlọ́run.
Ìgbàdé àtàrí yín ò tún fi hàn sọmọ aráyé, ó tún dijọ́ tẹ́ ẹ bá déwájú Elédùmarè, ọba tó dá ayé o. Àwọn ọba tí ò mọ̀kànmọ̀kàn náà fẹ̀sìn tán fi ṣàtàrí wọn, nítorí pé ojú ayé ń bẹ lárí àtàrí ọba. Kábíyèsí Elédùmarè, ẹnìkan ìrátàrí Ọlọ́run. Bó o bá wòkè, ẹlòmíà tó wà tàrí ẹ lẹ́yìn. Ṣùgbọ́n ọba ṣe kí ni ó pa kájà mórí bí wọ́n ti ń ṣe fìlà fún gbogbo ẹ̀dá láyé. Ìjì ni òun lẹ́ fi ba lórí ohun gbogbo. Kábíyèsí o, Fatai Mọ́táyọ̀, ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́ o. Gbogbo ibi tẹ́ ẹ ti ń wò mí, ẹ ò ní gbọ́mọ gbé o. Ẹ dákun, ẹ máa ṣe ọ̀rọ̀ yìí lógúnlógún, lọ́gbàlọ́gbà. Ẹ̀yin ọba gbogbo ilẹ̀ Yorùbá ni mo bá wí lénìí. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ kábíyèsí aládé gbogbo, igbákejì òrìṣà, Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá kínní kejì, kábíyèsí o. Ah, mo lọ kàṣàkàṣà, mo lọ késekése. Mo ní tí n bá rí ẹ níwájú, máa gbágún lójú, tí mo bá rí ẹ lẹ́yìn, máa wọ̀ fà ọrùn.
Àgbà kan àgbà kan tí bẹ nísà òpópó ní kí n bẹ̀bú yẹ̀kẹ́, mo bẹ̀bú yẹ̀kẹ́, gbogbo iṣẹ́ rọ́ sí mi lẹ́nu. Kábíyèsí bá mi Àwùjalẹ̀ tí gbogbo Ìjẹ̀bú pátápátá ti lé toko. Kábíyèsí o. Ibẹ̀ ni mo gbà dé ọ̀dọ̀ Aláké. Kábíyèsí o. Mo kúrò ńbẹ̀, mo lọ sọ́dọ̀ ọba ìlú tí a ti bí mi, ta ti dẹ̀jẹ̀ lé mi lórí, tí mo fi jẹ́ wòlíì gbogbo àgbáyé lẹ́nẹ̀ẹ́. Òṣèmọ̀wé of Ondo land, kábíyèsí o. Kádé ó pẹ́ lórí o. Pàyẹ́yẹ́yẹ́yẹ́yẹ́ àbá ìyé o. Pàyẹ́yẹ́yẹ́yẹ́ àbá ìyé o. Pàyẹ́yẹ́yẹ́yẹ́ àbá ìyé o. Mo kí ẹ o, kábíyèsí. Mo kí Déjì of Àkúrẹ́. Bẹ́ẹ̀ ni mo kí Èwí of Adó. Gbogbo Èkìtì, gbogbo lọ́balọ́ba tó ń bẹ lẹ́kìtì pátá ni mo kí. Gbogbo lọ́balọ́ba tó ń bẹ lólẹ̀ Oǹdó pátápátá ni mo kí o. Gbogbo lọ́balọ́ba ládéládé tó ń bẹ nílẹ̀ gbogbo ilẹ̀ Ògùn State pátápátá ni mo kí. Mo kí gbogbo ọba tí ń bẹ nílẹ̀ Ọ̀yọ́ títí dé ilé Aláàfin Ọ̀yọ́, Òjò Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, kábíyèsí o. Mo kí Olúbàdàn, kábíyèsí o. Mo kí Àtájà tí Òṣogbo, ẹ káalẹ́ bàbá, kábíyèsí o. Mo kí gbogbo ọba pátápátá ní gbogbo Ọ̀ṣun. Mo kí gbogbo ọba ilẹ̀ Yorùbá tí ń bẹ nílẹ̀ Kwara pátápátá o. Mo kí kábíyèsí sí ọba Benin. Mo padà láti ibẹ̀, mo kí wọn lẹ́kọ̀ọ́ arómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́, gbogbo ọba tó ń bẹ lẹ́kọ̀ọ́ pátápátá, kábíyèsí o. Mo kí gbogbo wọn pé ẹ káalẹ́ o. Ọlọ́run rán mi sí yín, ẹ̀yin ọba, torí pé ibi a bá pè lórí, a kì í fi tẹ́lẹ̀. Ẹ̀yin kábíyèsí, bá a bá yájú sí yín, òṣùbà rèé o, òṣùbà rèé o, òṣùbà rèé o, òṣùbà rèé o. Ó ní òṣùbà rere o, òṣùbà rere o, ọba tí a kì í tó tí a pè tó ń jẹ́ o, òṣùbà rere o. Mi ò fẹ́ fi yín wé Ọlọ́run Elédùmarè, ọba tó dá ayé ni, ṣùgbọ́n mo tún fi yín wé gbogbo ọba pátápátá, torí ọba tá a bá pè lọ́ba, ọba ló ń jẹ́ o. Torí ẹba, èmi á máa sọ wípé ojú ọba la fẹ́ ìyá ọba, ojú àjẹ́ la fẹ́ ìyá ọba, ojú àjẹ́ ni ìyá ọba lóyún ọba, ojú àjẹ́ la bọ́ba, ojú àjẹ́ lọ́ba dàgbà, ojú àjẹ́ la lọ́ba dọba, ojú àjẹ́ lọ́ba ba lórí oṣó tó ba lórí àjẹ́. Kábíyèsí o. Ọ̀rọ̀ mi rèé o, ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá gbogbo. Lórí àpérò èyí tí a pè yín sí, lórí àpérò èyí tá a pè yín sí, òun ni mo mú wá. Òun lọ́lọ́run ní kí n wá kìlọ̀ fún yín. Bẹ́ẹ̀ bá ka ní, ẹ kà kejì, bẹ́ẹ̀ kà kejì, ẹ kà kẹta. Ẹ gbọ́, wọ́n ní nígbà tí Ògún bọ̀ ní ìsálú ayé, bẹ́ẹ̀ ti wí nílẹ̀ Yorùbá ni mo fẹ́ wí. Má jẹ́ ó yẹ̀ ẹ́ lẹ́nu pé ṣèbí wòlíì lẹ́nu ẹni tí ń sọ̀rọ̀. Wọ́n ní Ògún, bí a ti ṣàlàyé rẹ̀ kó bá lè yí ẹ̀yin lọ́balọ́ba ni mo ṣe fẹ́ sọ kí etí inú yín kó lè là. Wọ́n ní Ògún ò, nígbà tó ń bọ̀, ó mà mú ìyàwó rẹ̀ dání. Wọ́n porúkọ ìyàwó Ògún ní Àléhò. Alẹ́ ẹ wò ó, àléwò, alẹ́ tá à ń wò ó ni ẹni alẹ́ tá à ń wò, ẹni tó ń lé tó dẹ̀ ń wò ó, òun là ń pè láléwò, aléwò. Ṣùgbọ́n lọ́jọ́ kan, ìṣẹ̀lẹ̀ ńlá wá ṣẹlẹ̀ ní ilẹ̀ ayé yìí náà ní nígbà àkókò tiwọn. Wọ́n wá sọ fún Ògún pé Ògún o, ó ní hó, ó ní ọ̀sán pọ́n kelúkelú, àwòdì ń rà bàbà, kí ló ṣẹlẹ̀ ní àwùjọ àwọn ẹyẹ?
Gbọ́ dáadáa. Ó ní Ògún ò gbójú sókè kó o wòkè, ọ̀sán ti pọ́n o, àwòdì ń rà bàbà láwùjọ ọ̀run lóde ọ̀run o. Kí ló ṣe láwùjọ ẹyẹ tẹ́yẹ ò dórí ìtẹ́ sinmi? Kábíyèsí, gbogbo lọ́balọ́ba, ẹ gbọ́ mi o. Ẹ̀yin lọ́balọ́ba, wọ́n ní òru là á ṣèkà, ẹni bá ṣe lọ́sàn-án ò ní fara rí lọ. Òun ló jẹ́ kọ́lọ́run gbé mi wá lóru kẹ́ ẹ bá lè gbọ́n tí mò ń wí sínú ayé, torí pé màdúdú màrẹ̀rẹ̀ ní máa ń jọba wọn nílẹ̀ màkẹ́fún. Aṣọ funfun ni mo wọ̀, káyé ẹ má tapo sí. Ẹ̀yin kábíyèsí, ẹ má tapo sálà tó ń bẹ lọ́rùn yín. Ìkìlọ̀ àkọ́kọ́ ni mò ń mú wá yìí o. Ògún gbójú sókè, ó ní kí ló ṣẹlẹ̀ láwùjọ ẹyẹ? Wọ́n ní Ògún, ó ní hò. Wọ́n ní wọ́n ti mú ìyàwó rẹ̀ lọ. Ó ní jẹ́ kí n jẹ yán kàsí mi kíá, kí n jẹ yán kàsí mi hà, kí n wá lọ mú ìyàwó mi bọ̀ wálé o. Wọ́n tún pe Ògún. Ògún, ọ̀sán gángan rèé, wọ́n mọ̀ ń mú ìyàwó rẹ̀ lọ. Ó ní kí n jẹ yán kàsí mi, kí n jẹ yán kàsí mi wóró, kí n jẹ yán kàsí mi wàrà, kí n lọ mú ìyàwó mi bọ̀ wálé o. Àwa béèrè lọ́wọ́ Ògún, iyán ìkàsí àná, ta ló gún ìyàn kàsí àná fún yín? Ó ní ìyàléwò ní aya mi kan ṣoṣo tí mo fẹ́. Wọ́n ní iyán àtàná ló jẹ. Ó ní mo lóko ni mo bọ̀, àdá lóko, àdá bọ̀, àdá sùn gbanagada. Kábíyèsí, ṣé gbogbo yín ń gbọ́ mi? Gbogbo orí ládéládé sẹ́ ń gbọ́ mi? Ògún ló sọ bẹ́ẹ̀. Ó ní àdá lóko, àdá bọ̀, àdá sùn gbanagada ni ò jẹ́ káàdá ó jẹun sùn. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin ládéládé. Ó tún wí bẹ́ẹ̀, ó ní àdá lóko, àdá bọ̀, àdá sùn gbanagada. Wọ́n wá ní Ògún, gbéra ńlẹ̀ kó wá lọ mú ìyàwó rẹ̀ bọ̀ wálé. Ó gbéra, ó mà lọ, ó pa sọ́tún, ó pa sósì. Ó ní tó bá jẹ́ pé mo ti gbọ́rọ̀ ọmọ aráyé ni, mo bá má fàkókò mi lẹ̀ kí n lọ jagun, torí mo pa sọ́tún, mo pa sósì, mélòó ló kù nínú ìlú tí mo ń gbé? Ọ̀rọ̀ ogun ò ní dé bá wa nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ládéládé, ọ̀rọ̀ mi rèé o. Lóòótọ́, ọmọ yín ní bẹ lórí oyè, ṣùgbọ́n nǹkan ẹni ò lè dàbí nǹkan ẹni. Àwa ilẹ̀ Yorùbá la ti ń ṣèjọba kí ìjọba ó tó dé. Ara ọba la ti yọ̀jọba. Ẹ̀ẹ́dẹ̀ fi yèdénú kẹ́ ẹ fi sùúrù gbọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ẹ má ní wòlíì ló ń sọ̀rọ̀. Ọmọdé ò kì í mewé ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Ibi mo bá sọ̀rọ̀ sí ẹ̀yin ládéládé, bó bá dàbí ìbínú, mo ti sọ pé mi ò ṣiṣẹ́ fẹ́nikẹ́ni. Elédùmarè Elédùà tó dá tèmi tìrẹ ni mo fẹ́ jíṣẹ́ rẹ̀ fún yín, kábíyèsí o. Ẹ̀yin ọba, ẹ̀ẹ́dẹ̀ àròkàn, wọ́n ní àròkàn ló máa ń mú ẹkún àsun ìdá wá. Torí pé bá a bá bímọ, wọ́n ní òrìṣà bá a bá sìn, tá a bá ti sìn lẹ̀ Yorùbá, bá a bá ti fojú ọmọ wa sí, ó máa ń parẹ́ ní kábíyèsí. Ẹ má jẹ́ kí ipò àṣẹ àti ọ̀pá àṣẹ ilẹ̀ Yorùbá, kí àwọn ènìyàn tó jẹ́ pé ọdún 4 náà ń lò lórí oyè, ẹ má jẹ́ tapo sálàyìn kábíyèsí. Ẹ má jayé bí ẹni tẹ́ ẹ bá rántí ikú gáà. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin ọba, a ti mọ àwọn kan nínú yín, a dẹ̀ ti rórúkọ wọn. Ọ̀run ti gbé orúkọ wọn fún mi. A ti mọ orúkọ yín fún mi. Ẹ̀yin tẹ́ ẹ ti gbowó, orúkọ yín ti wà lọ́wọ́ mi, wòlíì Bíọ́dún ọmọ fún mi. Ẹ̀yin tẹ́ ẹ ti wọ̀run yànyàn bí ẹni tí ò ní kú mọ́. Ẹ̀yin tẹ́ ẹ wo mọ́tò ayé tí ò tó nǹkan.
Ni wọ́n ní aládùúgbò bàbá Gbádégẹṣin, ọ̀rẹ́ ajẹ́lẹ̀ pàtàkì tí ń bẹ láwùjọ ọ̀nà. Ṣé towó àná àbí owó tẹ̀ní? Kábíyèsí, ìtí ń bẹ ńlẹ̀ yìí tó pín. Ẹ̀yin aládé, ohun tó ń bẹ ńlẹ̀ yìí tó pín. Ẹ má kọwọ́ bòwé ọ̀ràn. Ẹ má jẹ́ kọ́ máa ráyé wá pè yín pé ẹ wá jẹ yẹn kàṣẹ wóró, ẹ jẹ yẹn kàṣẹ wàrà. Ẹ má jẹ́ ká dá yín lóko àdápọ̀ àdásùn gbaragada. Kábíyèsí, ẹ má wàjà tipátipá. Ẹ má ní kò ju social media lọ. Ariwo 2 weeks ni wọ́n máa pa. Ó ti ju tó ń bẹ́lẹ̀ yìí lọ. Ẹ̀yin bàbá wa, ẹ rántí láyé Olúgbọ́n, ẹ rántí láyé Àrẹ̀sà, ẹ rántí láyé Àrọ̀gún ilé Ìlá o. Wọ́n ṣeré. Ìyá alágbàfọ̀ kan ló sọ pé bó o ṣeré wàá bá, bó o ṣeré wàá bá, àwa fọṣọ tí wàá mọ́. Bó o ṣeré wàá bá, bó o ṣeré wàá bá, àwa fọṣọ tí wàá mọ́. Ẹ̀yin kábíyèsí, ṣé ń fọ́ mọ́? Ọ̀ọ́nìrìṣà, ṣé ń fọ́ mọ́? Bàbá Àwùjalẹ̀, ṣé ń fọ́ mọ́? Aláké Ọ̀fẹ̀gbá, ṣé ń fọ́ mọ́? Èèwò Ọ̀kárìgbò, ṣé ń fọ́ mọ́? Òṣèmọ̀wé, ṣé ń fọ́ mọ́? Déjì Ọ̀fàkúrẹ́, ṣé ń fọ́ mọ́? Àtájà tòṣogbo, ṣé ń fọ́ mọ́? Olúbàdàn, mo ní ṣé ń fọ́ mọ́? Gbogbo ọba tí ń bẹ ní Ìbàràpá gbogbo, ṣé ń fọ́ mọ́? Ẹ má tẹ̀lé àwọn ọba tí wọn ò jẹ́ ọba. Ẹ súnmọ́ bí o. Àwọn ọba, àwọn kan wà, ọba lẹ́pẹ̀ wọ́n, ṣùgbọ́n wọn kì í ṣọba. Ẹ̀yin Yorùbá, a ti darúpọ̀ mọ́ ṣàpá. Àìmọye àwọn ọba kéékèèké tó yẹ kó máa san ìṣákọ́lẹ̀ fáwọn ọba gidi, ṣùgbọ́n ọba ò já mọba mọ́, ìlẹ̀kẹ̀ ò já mọ̀lẹ̀kẹ̀, olóṣèlú ò já mọba gidi mọ́. Ẹni bá wojú ọba àwòwá wò, kì í ṣe àkókò tá a wà yìí. Àtàrí àjànàkú ni èèṣẹ́rù ọmọdé. Èmi wòlíì Bíọ́dún ọmọ fún mi ni mò ń sọ̀rọ̀ o. Kábíyèsí, wọ́n ní sàpátá sàálà sítọ́, èyí tó bá ti lè lálejò ó ti ti dakú wárápá o. Ọ̀rọ̀ gbogbo, kí ló dé tó jẹ́ pé orí alábàáhùn ni? Ibi ẹ kóra yín jọ sí, ẹ dákun, ẹ má rìn ní ìwé tuntun. Eléyìí kúrò ní ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀. Àfihàn mi ni. Ẹ̀yin kábíyèsí, bẹ́ẹ̀ bá tọwọ́ bọ̀wé yìí, àṣírí ti tú, afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìyẹ. Ẹ má dẹni tó máa jáde káàfin ó tó jókè tó délé. Ẹ má sáré gbàgbé adé. Ẹ má jẹ́ ó dàbí ti SARS pẹ̀lú ọba Èkó tó sáfadélẹ̀. Ẹ rántí àwọn ọba tó ti kú tó wàjà tán kúkú oró. Ẹ rántí àwọn ọba tán kúkú oró. Látayédáyé, ẹ̀yin ẹ gbọ́ pé tí wọ́n ti fìbọn pọ̀ bá rí. Èyí tó ń bẹ lókè, dùgbẹ̀dùgbẹ̀ tó ń bẹ lókè yìí, ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá, ó jù bẹ́ẹ̀ lọ. Èmi ò sọ̀rọ̀ ti Fúlàní, ṣùgbọ́n ìdájọ́ ọwọ́ ọmọ ilẹ̀ Yorùbá ni. Ẹ má jẹ́ ká títí ara yín gbé ogun ilẹ̀ Yorùbá dìde. Ẹ má jẹ́ kí ayé ó máa fi dà lé ọba lórí ìtẹ́. Ẹ má gbàgbàkúgbà láàyè.
Ṣé ẹ̀yin kábíyèsí, ẹ jẹ́ ara wọn létí àwọn tòkè ọ̀hún, àwọn alágbára tèní, àwọn náà rí orí adé fín lánàá. Abẹ́ ẹ ti gbàgbé, ẹ wá gbapò lọ́wọ́ ọba, ẹ fi sí abẹ́ local government, àbí in Nigerian constitution, ṣé ẹ̀sìn kan ní bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ̀yin Yorùbá, ẹ̀yin ládéládé gbogbo, thank God ẹ kàwé, ẹ sì ka ọgbọ́n orí. When you going to BBC Nàìjíríà gẹ́gẹ́ bí àpẹẹrẹ, èdè wo ni wọ́n recognize? Hausa language. Ẹ̀yin aládé, kí lẹ wá ń ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn? Èyí tí Ọlọ́run rán mi sí yín rèé o, ẹ wá gbọ́ o. Ohun àkọ́kọ́ ni pé a ti fi ohun yín wọ̀n mí. Ẹ̀yin 11 ọba ìlú 11, kì í ṣe àwọn ọba pẹ́pẹ̀pẹ́. Òun lẹ ti rí ojú, ẹ ti fi ojú rí owó sà. Mo sì mọ̀ yín o, torí lóòótọ́ Ọlọ́run fi yín hàn mí, ṣùgbọ́n kò tí ì yá. Ẹ má bà nǹkan jẹ́. Ẹ má ní ẹ ṣe bẹ́ẹ̀, a máa kú náà ní lẹ́yìn ikú, kí ló tún kù? Ẹ jẹ́ á gbádùn. Kẹ́ ẹ wá tọwọ́ bọ̀wé. Àwọn olóṣèlú ń sáré lọ́wọ́. Wọ́n dẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹni final say of this world. Kábíyèsí, bàbá ní parọ́ tara wa. Ọlọ́run Elédùmarè, ọba tó dá ayé, tó dá ọ̀run, tó dá èmi, tó dá ẹ̀yin, ó mọ̀ pé ọmọ ilẹ̀ Yorùbá ń jẹ̀yà. Ẹ má wàá díjú torí pé àwọn ọmọ yín jẹ́ aláìgbọràn sí yín o. Ẹ rántí àwọn baba ńlá baba wa tá jẹ́ ọba àná. Ìjà bí ó ṣe dára fún ìlú wọn ni wọ́n ń jà á fún o. Ẹ Ọọ̀ni of Ifẹ̀ àná, mélòó la fẹ́ kà bí wọ́n ti jà fitafita tá à ń jẹ́ kí òyìnbó aláwọ̀ funfun ó borí wọn. Ìwé tuntun déwájú yín. Ẹ rántí pé àwọn ènìyàn tán wà lórí oyè wọn ò ní ju ọdún 8 lọ. Wọn ò ní jọjú ọdún 8 lọ. Kábíyèsí, ẹ̀yin ni ikú ló máa ń gbaṣọ lọ́rùn ewúrẹ́ kárin kése. Ẹ má jẹ́ kí ọmọ rádaràda, ọmọ tí ò níran kan, kó wá bà tiyín jẹ́ sà. Ẹ má jẹ́ kí àwọn ìrankíran tá ń bẹ lórí oyè tó jẹ́ pé ọ̀dájú ni wọ́n, ẹ má jẹ́ ń bà tiyín jẹ́ sà. Ẹ̀yin bàbá, òru láwà yìí o. Gbogbo ọba tó ń gbọ́ mi, ẹ ó pẹ́ láyé o. Ṣùgbọ́n èyí tí ò bá tí ò jẹ́ májèlé lọ́lọ́run ní kí n wí fún bẹ́ẹ̀, torí pé idà kan ń bọ̀ wá tí yóò fa ìjọba gbogbo ọba ya. Ẹ gbọ́, ẹ dáfá, ẹ gbọ́ pẹ̀lẹ́ ṣálẹ̀, ẹ béèrè lọ́wọ́ wòlíì ògbọ́fá gbòkè. Ẹ má jẹ́ kí èdè ó mú yín. Ẹ má jẹ májèlé, ẹ̀yin kábíyèsí, pàápàá jùlọ ẹ̀yin ọba bíi mẹ́ta kan tí màá dárúkọ yìí. Ẹ dákun, ẹ foríkorí o. Ẹ mọ̀ pé bàbá Àwùjalẹ̀ ti dàgbà, ibi a bá tì wọ́n sí ibẹ̀ ni wọ́n ń lọ. Ṣùgbọ́n lákòókò yìí, àwọn ọba mẹ́ta kan wà tí a dá ilẹ̀ yìí lójú wọn, tá a dẹ̀ gbọ́dọ̀ fọwọ́ rọ́ wọn sẹ́yìn. Mami, ìwọ tó ń gbọ́ ètò Wòlíì Bíọ́dún ọmọ fún mi lálẹ́ yìí, rí pé ó ṣí ẹ ọ̀rọ̀ yìí dé ẹ̀dọ̀ àwọn ọba, torí pé àwọn ọba míì nínú ìran tí Ọlọ́run fi wọ̀n mí lénìí, wọ́n ní wọ́n máa sáré, adé wọn máa ṣí sílẹ̀. Ẹ má rò pé torí pé ẹ ti kọ́ ọlọ́pàá sí ààfin, ẹ má rò pé ẹ ti kó sójà sáàfin, bó bá wù yín láàárọ̀ la ẹ mú ìwé wá ẹni tẹ́ wá gbé mi. Mo sọ fún yín, Ẹ má tọwọ́ bọ̀wé. Bí mo ti sọ fún yín nígbà yẹn lélẹ́yìí o, pé Tinubu ò ní nǹkan tó fẹ́ offer yín. Mo ní lẹ́yìn ọdún kan tó bá wọlé, tẹ́ ẹ̀ bá ṣépè fún ẹni mi ṣèránṣẹ́ Ọlọ́run. Mo ti sọ fún ẹ ní ìbẹ̀rẹ̀ ètò yìí, mi kì í ṣe wòlíì ẹ, wòlíì Ọlọ́run alààyè lèmi. Má rò pé torí pé mo ń jíṣẹ́ fún ẹ, I'm your prophet. I'm not your prophet. I'm not doing a favour of somebody. I'm doing my God favour. Mo ń ṣe fún Ọlọ́run ni. I'm not doing it because to become a somebody in life. Mi ò ṣe iṣẹ́ ìránṣẹ́ àbí iṣẹ́ wòlíì kí n lè jẹ́ nìyàn, ṣùgbọ́n mo ń ṣiṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ wòlíì fún tí Ọlọ́run fẹ́ àti kí àwọn ènìyàn kúrò nínú ìgbèkùn. Mi ò ṣe kí n lè bá rí ojú rere ènìyàn, mi ì ṣe kí n bá lè jẹ́ nìyàn o. Mo ṣe iṣẹ́ ìránṣẹ́ kí orílẹ̀-èdè àti gbogbo àgbáyé kan bá lè wà ní ìrẹ́pọ̀. Bí Ọlọ́run ti rán mi sí Amẹ́ríkà pé ìgbéraga tí wọ́n fi kún àwọn náà tún máa jẹyà, ṣùgbọ́n mi ì tí ì ṣetán àti sọ tiwọn. Mo máa sọ lóyìnbó ni tí Amẹ́ríkà ó gbọ́n tí wọ́n máa jẹ̀yà lé lórí. Ẹ má jẹ́ kí orílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè London tí wọ́n colonize Nàìjíríà ká ti orílẹ̀ ẹ̀yìn ọba sínú ìparun òjijì. Mi ò bẹ̀rù ikú ló máa ń gbaṣọ lọ́rùn ewúrẹ́. Ẹ̀yìn kábíyèsí, ọdún 8 ni àwọn Tinubu àti àwọn ọmọ rẹ̀ tó kó sẹ́yìn máa lò lórí oyè. Ẹ má jẹ́ ká tó ohun tí wọ́n máa jẹ kán ba orílẹ̀-èdè bàbá yín jẹ́ fún yín, kábíyèsí. Pàápàá jùlọ kábíyèsí Ọ̀rìnìṣà, àbí kí la pè wọ́n, Ọ̀jájá kejì, Ọọ̀ni of Ifẹ̀. Wọ́n ń wá signature yín péré. Ẹ sà, ẹni ò mọba nífọ̀bá ṣeré, ṣùgbọ́n bó o bá rò ó sọ́tún, Ọọ̀ni of Ifẹ̀, bó o bá rò ó sósì, mo sọ fún ẹ, mo ní tí Ògún sọ, ó ní àdálókó àdábọ̀ àdásùgbọ̀nrangandán. Kábíyèsí, ẹ níròde àrèmábọ̀. Bẹ́ẹ̀ ni bá korò, bọ́ọ̀lá bá korò, tọ́tún la korò, ọ̀la máa dùn. Olóhùn ló mú babaláwo tí máa ń dáfá ọ̀rọ̀ ọ̀run ìṣẹ́jú ìlú ń dà, torí bẹ́ẹ̀ ni ti rí, bẹ́ẹ̀ kọ́ lọ́la ò rí. Kábíyèsí o, gbogbo aládéládé ni mò ń kí o. Ọmọ Yẹmí bàá mi, ẹ̀yin lọ́balọ́ba ni mo Ọlọ́run rán mi sí lálẹ́ yìí. Mo ní mi ò ṣe tí mò ń ṣe fún favour of anybody. Mi ì dẹ̀ ṣe kí n lè jẹ́ popular person. Gbogbo èèyàn ti mọ̀ mí already. Ṣùgbọ́n tí ò bá ní pé Ọlọ́run sọ pé èmi wòlíì Bíọ́dún ọmọ fún mi ò ní jáde wá bẹ́ẹ̀. Ọọ̀ni of Ifẹ̀, signature rẹ, èmi ò lẹ́ẹ̀ ti gbowó sà, ṣùgbọ́n ohun àkọ́kọ́ tí Tinubu, ọmọ Tinubu Bọ́lá Ahmed ń fẹ́ ni pé ẹ sà kẹ́ sign. Even that meeting tẹ́ ẹ fẹ́ kóra yín jọ sí, ẹ sà, ẹ má never mú pen dání débi pé ẹ máa gbé ọwọ́ lé ènìyàn. Even gan tí orí ọ̀fẹ́ bá wà sà, ẹ má má bọ̀wọ́ tí ènìyàn máa configure, tá máa configure temple ọwọ́ yín. Even bóyá wọ́n gbé pépà kan wá síwájú yín pé, "Daddy, we love you, sign into our clothes." Don't never do that, sir. Kẹ́ ẹ má bàa kánjú wàjà. Ibi tí múnimúni wà, ibẹ̀ ni panipani wà o. Ẹ sà, ọmọlẹ̀, àwọn ọmọlẹ̀ Yorùbá ti dìde, wọ́n fẹ́ ẹ̀san ojúkorojú ni wọ́n fẹ́ gbà sà. Ẹ má jẹ́ kí wọ́n ti ọ̀dọ̀ yín dáná sun orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Àkọ́kọ́ rèé ni, kábíyèsí o, Kábíyèsí o, kábíyèsí o, kò wá yà yín lẹ́nu. Ibi tá tún fẹ́ lọ gbà, ibi tí gbogbo yín ò fojú sí. Ibi tí gbogbo yín ò fọkàn sí. Ibi tẹ́ ẹ̀ ronú lọ. Ẹ gbọ́, ọ̀run tún sọ fún mi wípé wọ́n bá gbọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀ tí ò bá ṣeé ṣe. Wọ́n rántí amalgamation tán ṣe nígbà yẹn. Ọlọ́run fi hàn mí ní kedere. Mọ́mì, dáfádáfá ayé ẹ̀ dá, ọlọ́pẹ̀lẹ̀ ayé ẹ̀ dá, ẹ fi làákàyè gbọ́n tí mò ń wí, kẹ́ ẹ béèrè lọ́wọ́ Ifá bóyá ó máa sọ fún yín. Ẹ béèrè lọ́wọ́ Ọ̀rúnmìlà bóyá ó máa sọ jáde. Èmi ò ní parọ́ tí ò ṣẹlẹ̀. Ntí nǹkan gbà lérò lọ́wọ́lọ́wọ́ ni mò ń sọ fún yín. Ẹ mọ ibi tí wọ́n tún yí ìrìn àjò yẹn gbà. Àwọn mẹ́ta péré. Ṣé ẹ rí ibi tí wọ́n gbé gbà lọ? Igun igun ni o. Òun náà ni ọ̀dọ̀ ọba tó wà ní Ògbómọ̀ṣọ́. Wọ́n wò ó, they go and watch the story of Akíntọ́lá. Akíntọ́lá sà, wọ́n lọ síbẹ̀. Wọ́n tún wò pé bí Ọọ̀ni of Ifẹ̀, ọba Síjúadé, ọba Ọ̀jájá kejì, bí ò bá sáyìn. Wọ́n mọ̀ pé tẹ́ ẹ bá gbé dé ọ̀dọ̀ Olúbàdàn, ariwo tètè máa ta. But wọ́n fẹ́ lọ gba signature ọba Ògbómọ̀ṣọ́. Mami, kí ni táìtù ọba Ògbómọ̀ṣọ́ yẹn náà? Ẹ dákun, ẹ bá mi sọ. Ẹ dákun, kí ni táìtù ọba Ògbómọ̀ṣọ́ yẹn? Bá mi sọ. Ṣọ̀ún àbí Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Ẹ kìlọ̀ fún ọba Ògbómọ̀ṣọ́ lóru, lọ́sàn-án, lálẹ́. Ẹ sà, ẹ kìlọ̀ fún orí adé náà pé kó má kọwọ́ bọ̀wé o. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ gbogbo lórí alábàáhùn, ọ̀rọ̀ gbogbo lórí alábàáhùn, ọ̀rọ̀ rèé o ni mò ń kéde fẹ́yìn ọba, ọ̀rọ̀ rèé o lórí alábàáhùn. Bẹ́ẹ̀ bá mẹ́ni tó ń sọ̀rọ̀, wòlíì Bíọ́dún ọmọ fún mi ló ń sọ̀rọ̀ o. Ṣọ̀ún ni wọ́n tún lọ bá ń fẹ́ lọ bá rẹ́kọ̀ ìwé wọn ni mò ń sọ fún yín o, ìwé wọn tán kọ́lẹ̀ ìtakọ̀ Ṣọ̀ún. Ẹ ṣé, ẹ̀yin tẹ́ ẹ̀ bá mi kọ́, ẹ ò ní fọwọ́ yín gbọ́mọgbè. Máa ṣe mí lóore, máa ṣe orílẹ̀-èdè, máa ṣe àwọn ọba lóore. Èmi ò wá bá àwọn ọba jà lénìí, mo wá pàrọwà tí Ọlọ́run ní kí n pàrọwà fún wọn ni mò ń ṣe lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tí mo bá máa padà wá fún ọ̀rọ̀ àti ẹ̀gún àti èpè tí Ọlọ́run ní kí n fún àwọn ọba tí ò bá gbọ́ràn, ò ní nípìn bẹ̀ wọ̀ kábíyèsí tó ń gbọ́ mi. Torí pé Áhábù nígbà tó pa Lábótì torí ọgbà àjàrà rẹ̀, àfi Áhábù rèé o, ṣùgbọ́n ó faṣọ ara rẹ̀ ya, ó túbá àdẹ̀mú ẹ̀gún yẹn lọ sórí àwọn ọmọ rẹ̀. Ajá ló padà láìjẹ òun àti aya àwọn ọmọ rẹ̀ wọn. Gbọ́ Bálákì àti Bálámù tí wọn ò gbọ́ràn tán fọ àwọn ọmọ Ọlọ́run rí. Ṣùgbọ́n ibẹ̀ kọ́ ni mò ń lọ lálẹ́ yìí. Mò ń sọ nípa Ṣọ̀ún, àbí ṣé Ṣọ̀ún lẹ pé Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Lẹ́yìn Ọọ̀ni of Ifẹ̀, ọba Ṣọ̀ún ni wọ́n tún wá lọ pé kó kọwọ́ bọ̀wé. Gbogbo ọba tó fẹ́ kọwọ́ bọ̀wé nìyẹn tán ní designation wọn. Lẹ́yìn Ọọ̀ni of Ifẹ̀, they are waiting for Ṣọ̀ún. Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ kó wá kọwọ́ bọ̀wé.
Ìyẹn ni pé tó bá jẹ́ pé Aláàfin wà nílé, kò ní dé ọ̀dọ̀ Ṣọ̀ún. Ṣé gbogbo wa lẹ́ẹ̀ fọkàn bá mi lọ báyìí o? Bó bá jẹ́ pé Aláàfin ń bẹ nílé, kò ní dé ọ̀dọ̀ Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Kábíyèsí o, kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Ọba wa, ẹ̀bẹ̀ lèmi, èmi ní wòlíì Bíọ́dún ọmọ fún mi o. Gbogbo ìgbà tí ọ̀rọ̀ yìí bá dé ọ̀dọ̀ yín, tá bá ṣí ẹ̀ déwájú yín sà, ẹlẹ́mi wòlíì Bíọ́dún ọmọ fún mi sọ̀rọ̀ o. Bá mi àpọ́stólì Òkóró Jésù, ẹ ò ní kú fọ̀táyọ̀ o, ìpè yín ò ní di rádaràda. Ẹ bá mi sọ fún Ṣọ̀ún, kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Bíọ́dún ọmọ fún mi ni mò ń jẹ́ o. Ẹnì kan lọ wádìí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mò ń sọ pẹ̀lú májẹ̀mú ni. Wọ́n nítorí pé Yorùbá ló sọ pé bí ògùn ẹni bá dání lójú, a máa fi ń gbárí ni. Ẹ sà, they are coming to your way. When we see your signature there, orí orí ọ̀kẹ́rẹ́ gógó láwo, ká bá sọ fọ́mọ ẹni, ọmọ ẹni á gbọ́. Kọ́mọba lédì ló mú yín o, torí mò ń gbọ́ àwọn ọ̀rọ̀ pẹ́pẹ̀pẹ́ kan tó ń ṣẹlẹ̀ káàkiri ẹ̀yin àti àwọn èmi ò ní kankan ṣe pẹ̀lú bẹ́ẹ̀, ṣùgbọ́n ibi a bá pe wòlíì Bíọ́dún ọmọ fún mi sí ni máa ti ń sọ̀rọ̀. Ṣùgbọ́n tó ká má bàa ní èdè yẹn ló mú yín, ṣùgbọ́n ẹ má torí owó. Kábíyèsí, mo gbọ́ pé ìlú òyìnbó náà ti mú yín dé tẹ́ wá jọba. Ẹ̀yin náà mọ tí ó ń jẹ́ ìyàsà, ẹ mọ tí ènìyàn ń fènìyàn. Ẹ má jẹ́ kí àwọn ọlọ́dún 8 péré kàn ba ìran bàbá yín jẹ́. Ẹ ṣeun, ẹ jẹ́ n tètè kúrò mẹ́ pàápàá torí àkókò mi, mo níbi tí mò ń lọ tó máa jìnnà díẹ̀. Kábíyèsí o, ìdí tí ibi tẹ́ ẹ̀ fojú sí, bí wọ́n bá padà wá sí Ògùn State, tí n bá béèrè lọ́wọ́ yín sì pé ọba wo náà máa lọ bá pé kó fọwọ́ síwèé to represent in Ogun State, gbogbo yín a máa ní bá àbá lọ bá bá mi Àwùjalẹ̀, wọn ò lọ bá Aláké, bá ọ̀bá taláké wọ́n lè bá Olúlaró. Èèó, irọ́ o. Ẹ jẹ́ n sọ fún yín ẹni tán fẹ́ lọ bá. Mo ti sọ ìdí tán fẹ́ lọ bá Ṣọ̀ún fún yín, torí Akíntọ́lá nígbà yẹn wọ́n sì mọ̀ pé gbòógì l'Akíntọ́lá is from Ògbómọ̀ṣọ́. Ọba tán tó fẹ́ lọ bá, ẹ rí i pé mi ò ní wọ́n ti gbowó o, ṣùgbọ́n bí Ọlọ́run ti tò orúkọ wọn yẹn fún mi, àwọn signature ọba tán nílò, pàápàá jùlọ tán nílò tán fẹ́ lò, gbogbo yín lè sign, ṣùgbọ́n the most important signature tí ẹ ti grab, tí ẹ ti tú tẹ̀ kan tẹ́ ẹ ti gbélẹ̀ tẹ́ ẹ nílò lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà lèmi náà ń kà á lẹ̀ yìí, kẹ́ bá lè mọ̀ lọ́kàn yín, kí Tinubu àtàwọn ènìyàn rẹ̀ bá lè mọ̀ pé wòlíì lèmi Bíọ́dún ọmọ fún mi. Ẹ gbé mi, ẹ lọ tì mí mọ́lé, mo ṣe tán. Ṣùgbọ́n màá sọ fún ọmọ ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba wọ̀nyí tí mò ń dárúkọ yìí, òṣùbà yín rèé o, ẹ dákun, ẹ ò ní ṣègbé o, ayé ò ní fi ọ̀pá lé yín kúrò lórí ìtẹ́ bàbá yín o. Ah, ìtọ́ máa mú adé orí ọba ṣí sílẹ̀ tọ́ba fi ń sáré kúrò láàfin kò ní dé bá yín o. Òṣùṣù yín rèé o, kábíyèsí. Ẹ dákun, ṣé ń ṣí ọ̀rọ̀ yìí, ṣé ń gbé lọ ní 2020, ní 3030, ẹ máa pín sí gbogbo group kí gbogbo èèyàn máa gbé, ká máa sọ fún wọn. Ẹ jẹ́ kí àwọn ènìyàn wọn ṣí ká arise and shine, ògo rẹ ò ní wálẹ̀ o. Ẹ jẹ́ káwọn ènìyàn wọn ká máa rí wò ó, kí Kí n tó parí ètò yìí, kí n rí pé ẹ ti ṣí ẹ ní 100 times, kí n rí pé ó ti lọ fara gan, torí pé Ọlọ́run ní láti sọ̀rọ̀ fún ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ bá sọ pé kò tí ì sí wòlíì ilẹ̀ Yorùbá, wòlíì wà o. Kì í ṣe pé ìgbà tá a bá gbójú síta ká máa pariwo. Ìran tí a sọ fún mi, mò ń mú kejì bọ̀, àkọ́kọ́ ni mò ń bá lọ yìí. Ìran kejì ni pé, ok, ẹ má jẹ́ tí ì lọ bẹ̀. Ẹni tí mò ń sọ ní Ogun State pé ọba tí wọ́n tún retí láti jẹ́ kí ọwọ́ rẹ̀ kọwọ́ bọ̀wé, òun ni ọba Ọ̀kárìgbò Àjàyí, ọba Àjàyí Ọ̀kárìgbò. Àjàyí Ọ̀kárìgbò ló ń jẹ́ o. Wọ́n lòun ló máa represent the signature of Awólọ́wọ̀. Sà, ẹ lọ bèrè ìbéèrè yìí, ẹ lọ wá vice president tó lọ kọjá, ẹ wá lọ, ẹ bèrè lọ́wọ́ wọn. The signature of Ọba they are need now. Ẹ jẹ́ tó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Mo ní àwọn signature mẹ́ta kan wà tó jẹ́ pé wọ́n tó mẹ́tẹ̀ẹ̀ta, òun ló máa tẹ̀léra wọn. Signature ọba mẹ́ta tẹ̀yìn ò fojú sí. Àkọ́kọ́ nìkan ni gbogbo yín mọ̀, òun ní Ọọ̀ni of Ifẹ̀. Ìkejì ti Ṣọ̀ún, ìkẹta Ọ̀kárìgbò. Ìtò lè ta ilẹ̀ Yorùbá nìyẹn sà. Gbogbo àwọn tó kù tẹ́ ẹ bá sáìnì ẹ jẹ wọn lábàáyà. Sórí èyí tó lè sáré fún wọn ní gut jù, èyí tó lè sáré fún yín ní agbára jù, ibi tí owó tán lè sáré runwó sí, òun ní ọ̀dọ̀ Ọ̀kárìgbò. Ọ̀dọ̀ Ọ̀kárìgbò ni ó, ibi tí àwọn Awólọ́wọ̀ ti sáìnì nìyẹn. Wọ́n dẹ̀ máa ní which king, kingi kingi wo ló wá láti ibi ilé rẹ̀. Ẹ mọ̀ pé pósí ló súnmọ́ epo ẹ̀pà ló súnmọ́ pósí ẹ̀rírí. Ọ̀kárìgbò lọ́ba táyé ń wí o, Ọ̀kárìgbò ni o. Tẹ́ bá máa wí ẹni ọlọ́tà, ẹni kinní kan, gbogbo àwọn yẹn jẹ́ supporter ni o. Tó bá jẹ́ pé Àwùjalẹ̀ ò tí ì dàgbà ni, ṣùgbọ́n wọ́n ti rí i pé ó ti dàgbà, ó ṣeé ṣe ká sọ wípé wọ́n kà kọ́wọ́ bàbá bọ̀wé ni. Ṣùgbọ́n àwọn èèyàn sọ pé ṣèbí Aláké ló ń pàṣẹ ní àkókò yẹn. Rárá, èyí tá recognize lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ tí mo fẹ́ sọ ni mo sọ fún yín yẹn. Ntí Ọlọ́run sọ nìyẹn pé tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí pẹ̀lẹ́ tá bá tọwọ́ bọ̀wé yẹn, ilẹ̀ Yorùbá ti tán. Ẹ dákun, ẹ̀yin ọba tó kù, àwọn ọmọ ìlú yín gangan náà máa dìde ogun o. Ọ̀rọ̀ yìí ti tó gẹ́. Ẹ jẹ́ kí ogun kó mí. Ẹ̀yin ọba, àpérò tẹ́ ẹ fẹ́ lọ, ẹ̀ẹ́dẹ̀fà kékọ́rí pé ìyà yìí tó. Ṣé ẹ̀yin ò tó ṣèjọba orílẹ̀ yín ni? Ṣé bí àwọn ọba, ebi ọba ló ń ṣèjọba Dubai ní Abu Dhabi, ọba ló ń ṣèjọba. Àṣàbí Goodluck yẹ ká lẹ́ o. Ọba ló ń ṣèjọba. Àbí kí la pè lọ́ba? Kí la pè ní ìjọba? Ìjọba ní ọba, igbákejì òrìṣà. Ẹ ní fálíù mọ́, ẹ a ò bọ̀wọ̀ fọ́ba mọ́. Ọba ló ní túbù, ọba máa ń pàṣẹ ní. Ṣebí ajálẹ̀ ajẹ́lẹ̀ lásán lẹ́yìn olóṣèlú tẹ́lẹ̀. Èmi àti ìrẹ́ la dìbò fún àwọn tá a yàn bí ọba yìí.
Ṣùgbọ́n ta ló yàn wọ́n? Àtẹ̀ká ni gbogbo wa tẹ̀ka dìbò fún wọn ní lẹ́yìn ọdún 8 wọ́n ti parí tẹ́nà. Kábíyèsí, ìjẹ́ ẹ máa ń parí tẹ́nà àbí kí lẹ̀ ń pè é? Ṣé ẹ máa ń parí ìjọba? Ikú ló máa ń gbé ọba kúrò lórí ìtẹ́. Òun lè máa fi mọ̀ pé ẹ̀yin lẹni agbára lọ́wọ́, àtàṣẹ ń bẹ lọ́wọ́ yín. Ìgbà tán bá àti ìdọba ni wọ́n máa ń sá kìjokìjo wá síwájú ọba. Bàbá wa dèjọba tán, wọ́n máa ní kọ́ba òun mórí wá kó mọ́rùn wá. Ọba wà ní kò ní ní fálíù mọ́. A máa di pé a fẹ́ rọba lóyè. Ẹ má kó bọwọ́ bọwọ́ bọ ara yín. Ìwé tó ti expire, ìwé tó ti expire, ìwé tó ti expire, òun la fẹ́ kọwọ́ bọ̀. Ẹ má gbìyànjú ẹ. Mo pàrọwà fún gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá pé Ọlọ́run lòun máa bínú sí yín tìrantìran. Mi sọ pé mo ní Ọlọ́run Elédùmarè, ọba tó dá ayé mọ̀nàmọ́ná tí ṣojú ọ̀run mọ̀nà, èyí tí gbogbo ilẹ̀ Yorùbá ń pè ní Elédùà. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó mọ fá, ẹnì kan tó dá fún yín. Sórí ó ní àkútè ni mo kùn, ikú ò ní mí pa, àtíkè ni mo kùn. Wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí, ìwọ tó ń gbọ́ mi, sọ pé àtíkè ni mo kùn, ikú ò lè mí pa èmi bí ọdún ọmọ fún mi, àkútè ni mo kùn. Gbogbo ilé dìtẹ́ ẹ wọ̀, gbogbo ìpèbí tẹ́ ẹ ṣe, àtàrí yín fẹ́ hàn sáyé o. Ẹ̀yin kábíyèsí, mo tún sọ ọ́ sẹ́ẹ̀kan sí i, Ọlọ́run ò ní jẹ́ ẹ wàjà ní kíákíá. Ẹ̀yin lè ti gbé pafín ní dání o, ẹ fẹ́ ṣáná sí ilẹ̀ Yorùbá. Á yà wọ́n lẹ́nu pé ibo ni mo ti gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ lálẹ́ yìí. Etí ọba nílé, etí ọba lóko, Ọlọ́run ní ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n tètè wá máa lọ. Ìgbà tá a fẹ́ parí ní YouTube ṣẹ̀ wá dìde. Ó mà ṣe o. Ìran kejì rèé, n tó dáa ni ká lo àwòrán ẹni, ṣùgbọ́n nígbà míì ayé a máa fi ṣàkóbá. Gbọ́ mi dáadáa. Mo ní nígbà míì ayé a máa fi ṣàkóbá. Àwòrán ẹni dáa ká máa gbé, ṣùgbọ́n ayé ò ní tú òbítúárì àwòrán ẹ̀. Màmá Jọkẹ́ Bọ́dúnrìn, ayé ò ní pa yín tọmọtọmọ. Ẹ jọ̀ọ́, yín tẹ́ wà lórí YouTube yẹn, network yẹn ni ò tètè gbé wá wọlé, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ lè lọ wo Facebook títí bá ti rí admin pè á lè gbé ọ̀rọ̀ yìí látọrí Facebook, á gbé lọ sórí YouTube fún wa, á lè rí wò kíákíá. Kí ló dé? A lè rí wò kíákíá. Mo ti sọ̀rọ̀ bí ntí ọ̀rọ̀ tí Ọlọ́run rán mi sí àwọn ọba níbẹ̀. Ìwọ náà lè mọ ọba, ó lè mọ joyè, pé fún wọn ká ní ká gbọ́ ntí Ọlọ́run rán wòlíì Bíọ́dún ọmọ fún mi sí ayé. Wo ọ̀rọ̀ kejì tí mo fẹ́ sọ rèé o. Mọ́mí Yétúndé Òdúgbẹ̀sán, mọ́mí, ẹ ò ní gbọ́mọ gbìn, iná ọmọ iná ayé ò ní jó yín o. Ẹ ṣàmì gbogbo alààyè tó ń gbọ́ mi nílẹ̀ Yorùbá. Ẹlẹ́ẹ̀kejì, mo ń sọ̀rọ̀ nípa àwòrán. Mo Mo ní ó dára kéèyàn máa lo àwòrán èèyàn, ó dára ká máa fi àwòrán buyì fèèyàn, ṣùgbọ́n àwòrán tẹni tí mo fẹ́ sọ yìí, ó ti tó gẹ́ẹ̀. Ẹ má ti arákùnrin, ẹ má fàwòrán kóbá, ẹ má fi àwòrán kóbá. Ibi tẹ́ ẹ ti lo àwòrán rẹ̀ tó, orúkọ rẹ̀ lásán ti tó. Bílẹ̀ bá mọ́, òkú ayé, ọ̀run ayé, ìmọ̀lẹ̀ ayé, wọn á gbàwòrán ẹ̀. N tó ṣe, n tí ò ṣe, ẹ máa gbàwòrán ẹ̀ káàkiri. Lóòótọ́ ni ariwo kì í poṣù, òkìkí sì í pọjọ́, ariwo òdẹ kì í pọjà, ṣùgbọ́n n tẹ́ ń fàwòrán rẹ̀ ṣe kò dáa. Gbogbo ayé ti mọ̀. Ẹ dákun, àwòrán ta ni mò ń sọ gan? Ta ni mò ń sọ nípa àwòrán ẹ? Òun ni Sunday ọmọ Adéyẹmọ. Ìlò tí ẹ ń lo àwòrán Sunday ọmọ Adéyẹmọ, ó ti ń bọ́ sí nǹkan míì. Ọlọ́run ní àwòrán yẹn ti ń bọ́ sí nǹkan míì. Ẹ̀yin lẹ lọ́yọ̀ọ́ tẹ́ ẹ tọ̀yọ́ bọ̀. Lóòótọ́ lẹ lo àwòrán ẹ̀ láti máa pọ́nlé, ó dáa bẹ́ẹ̀. Ṣùgbọ́n tajá tẹran tí kòkó bá bá a ṣàsùn tá a fi ń sè é ló ń lo àwòrán ẹ̀. Ẹ sọ fún Sunday ọmọ Adéyẹmọ kó kìlọ̀ fáwọn ènìyàn pé ẹ yéé fi àwòrán mi tajà mọ́. Àìmọye nǹkan míì tí Sunday ọmọ Adéyẹmọ ò ṣe kó tó di pé Ọlọ́run tiẹ̀ fi hàn mí pé ẹ jẹ́ kí ọkùnrin yìí kó sọ̀rọ̀ pé ká yé lu àwòrán òun kó má bàa rí àkóbá lórí àwòrán. People are adding the picture to many terrorists in the world. Àìmọye àwọn èèyàn tí ò mọ̀, tí wọn ò mọ àwòrán yẹn, a gbé orúkọ rẹ̀ nínú ìran yẹn sí àárín àwọn terrorists, a dẹ̀ sign ẹ̀ pé eléyìí kì í ṣe ara wọn, ṣùgbọ́n orúkọ àwòrán ẹ̀ dẹ̀ wà láàrin wọn. Mọ́mì, ẹ jẹ́ ká wò gbogbo wa tá à ń ṣe program, gbogbo wa tá à ń sọ̀rọ̀, àwọn pásítọ̀, aláròyé àti gbogbo oríṣiríṣi nílẹ̀ Nàìjíríà àti gbogbo àgbáyé ibikíbi tán ti ń sọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ, gbogbo wa ò ní nǹkan méjì, àwòrán yìí náà ni. Ẹlòmíì, nǹkan tó tiẹ̀ fẹ́ sọ kò tiẹ̀ bá orúkọ Sunday mọ́, agbáwòrán Sunday síbẹ̀. Nǹkan tiẹ̀ fẹ́ wí kì í ṣe nípa olóyè Sunday, wọ́n á gbé àwòrán Sunday síbẹ̀. Ẹ̀yin tí ọ̀rọ̀ kàn, ẹ̀yin tí ẹ jẹ́ gbogbo ọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ilé àjọ Yorùbá Nation, ẹ dákun, ẹ ṣèpàdé. Mi ò ní bí ẹ ti ń gbé àwòrán rẹ̀ kò dáa o, ẹ má ṣì mí gbọ́ o, ṣùgbọ́n ẹ má jẹ́ kó jẹ́ àkóbá. Ẹni tí ò mọ Sunday, ibi míì náà gbé àwòrán ẹ̀ sí. Ẹni tí Sunday ò sọ, ayé á lọ gbáwòrán ẹ̀ síbẹ̀. Ẹ sinmi, ẹ jẹ́ kó gun omi. Tẹ́lómi bá ti ṣe program báyìí, bí ò bá tí ì gbé àwòrán Sunday ọmọ Adéyẹmọ síbẹ̀, kí monetize ẹ̀ ò tí ì jáwó. Ẹ̀ẹ́dẹ̀ ṣe mẹ̀dọ̀. Ọlọ́run ní kẹ́ ẹ ṣe mẹ̀dọ̀, torí pé mi ì tí ì rí oore ọ̀fẹ́ láti bá àwọn tó yẹ kí n bá sọ̀rọ̀. Òun ló jẹ́ kí n sọ níwọ̀n ti ọmọlúwàbí. Ẹ má bínú, torí mo mọ̀ pé nígbà tó bá máa di ọ̀la sìn, ọ̀tọ̀ níbi tí ẹlòmíì á ṣì mí gbọ́ sí. Mi ò ní ẹ má lo àwòrán ẹ̀ níbi rere o, mi ì ní kẹ́ ẹ má yìn o, ṣùgbọ́n ẹ má jẹ́ kí àwọn ọ̀dàlẹ̀ ènìyàn èké ayé kan lo àwòrán rẹ̀ síbi tí ò dáa o. Ẹ ṣòfin pé gbogbo ẹni tó bá tún gbàwòrán rẹ̀ síbi tí ò dáa, tẹ́ ẹ bá bá níbi tí ò dáa àbí tá sọ̀rọ̀ tí ò dáa, Ẹ ṣá wọn níwèé lọ kóòtù. Dànkẹ́yàn kan máa sọ nǹkan tí ò tiẹ̀ bọ́ lóyè mu, tí ó wàá tún máa lọ gbó lóyè síbẹ̀. Báwọn Onítìrí ti ń gbé, bẹ́ẹ̀ làwọn àwọn Yorùbá Nation ń gbé. Ẹ dákun, mo sọ èyí bí Ọlọ́run ti rán mi sí yín. It's not by favour of anybody. Ṣùgbọ́n lórúkọ Jésù, àwùjọ rí àánú gbà. Ẹ sọ fún àwọn bàbá yín, ẹ sọ fún àwọn ọkọ yín ọba, ẹ sọ fún àwọn ẹ̀gbọ́n yín ọba pé kán má gbowó lọ́wọ́ olóṣèlú, kán lọ kọwọ́ bọ inú ìwé tí ò yẹ o. Mo sọ èyí, mo dúró ná. Orúkọ mi ò yí padà, Wòlíì Ọmọọba Abíọ́dún ni mò ń jẹ́. A ó jọ pàdé lọ́la fún ètò àdúrà. Ṣùgbọ́n mo tún padà bọ̀, ẹ̀yin ọba. Mo sọ síwájú, mo sì sọ láàárín, mo tún sọ ní ìparí pé gbogbo orúkọ ẹ̀yin ọba tí owó ti dé sọ́dọ̀ rẹ̀ láti sign ìwé tí ò tọ́ sí yín, ẹ má sign ẹ̀. Mo tún wí lẹ́lẹ́ẹ̀kejì, ẹ má sign ẹ̀. Ìpàdé àpéjọrò yín, ẹ sì cancel rẹ̀. Ẹ ò ní kúkú òjijì, ẹni ẹlẹ́ni ò ní gbàpèrè yín o. Iṣẹ́ rere tẹ́ ẹ ti ṣe sílẹ̀, ẹ̀yin lẹ ó jèrè ẹ̀ o. Bọ̀ tó bá jẹ́ pé owó iná ló ń bẹ níwájú ẹ̀, ìwọ nu Ọlọ́run nu o. Mo jíṣẹ́ fún ọmọ aráyé o, ọrùn mi mọ́ o. Mo jíṣẹ́ fún ẹ̀yin ọba o, ọrùn mi mọ́ o. Mo jíṣẹ́ fún ẹ̀yin òjòyè, ọrùn mi mọ́ o. Mo jíṣẹ́ fún gbogbo ará ìlú pátá, ọrùn mi mọ́ o. Ìwọ náà lè bá wa jẹ́ alábàápín nínú ọ̀rọ̀ yìí. Ìwọ tó gbọ́, ìwọ náà ṣiṣẹ́ fọ́lọ́run, pín fún àwọn ọba. Èmi á máa sọ wípé má ṣèkà. Tó o bá ti ṣèkà, yóò padà bọ̀ wá bá ọ. Rere lèmi ó ṣe ní tèmi. Ìwọ náà ńkọ́, ṣé wàá ṣe rere? God bless you. A ó jọ tó pàdé lọ́la. Orúkọ mi ò yí padà, Wòlíì Bíọ́dún Ọmọfúnmi ni mo jẹ́. It is well with you. God bless you. Sọ fẹ́yàn mẹ́ta tó wà lẹ́gbẹ̀ẹ́ pé aláṣeyọrí ni mí, aláṣeyọrí ni mí, aláṣeyọrí ni gbogbo wa. Up Yorùbá Nation. God bless you. God bless Yorùbá Nation.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ṣe ti bá wa pín ètò yìí? Ṣe ti bá wa share? Ṣe ti bá wa gbé wọ gbòòrò ayé? Ṣé gbogbo yín náà ti gbọ́ báyìí? Ṣe ti gbọ́ message yìí lágbára àbí kò lágbára? Ṣé irú message báyìí, pẹ̀lú bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀, ṣé kò yẹ ká pín? Ṣé kò yẹ ká jẹ́ kí ekulé gbọ́ kó sọ fún toko, kó ń tẹ̀ gbọ́ kó rò fún àdó àbí àdán lọ́sìn ń pè? Ẹ ti mọ̀ pé mi ò mọ̀wé pa, ó á sì máa wù mí kí n pòwe. Òun la ti gbọ́ yìí o. Ní agbára Ọlọ́run, àní bá wọn kó sí pápẹ́. Oríṣiríṣi là ń gbọ́ nípa ìpàdé tó fẹ́ lọ ṣe. Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ gbogbo ìran Yorùbá. Mo ní ọ̀pọ̀ ọ̀rọ̀ láti sọ, ṣùgbọ́n màá tún ṣe kí ni, màá tún ìdákẹ́, because bí a ṣe yọ́ só bẹ́ẹ̀ là yọ́ gbọ́, bí a ṣe ń yọ́ só bẹ́ẹ̀ ni à yọ́ gbọ́. Kò sóhun tó ń lọ tá a gbọ́ o. Àwọn information kan dé sí etí ìgbọ́n mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ní ìjẹta àná, àwọn information yẹn dé sétí ìgbọ́ mi, ṣùgbọ́n mo sì ń wò ó bóyá màá rí àwọn tó máa sọ nípa ẹ̀, bóyá àwọn èèyàn máa gbọ́, bóyá wọ́n á gbé sórí afẹ́fẹ́. Information tó lágbára ni o, pàápàá lórí ọ̀rọ̀ ìpàdé yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá tata, ẹ jí, ẹ má sùn o. Ẹ jí, ẹ má sùn o. Ọlọ́run ò ní ṣe tiwa níyàwó. Wọ́n fẹ́ kó àwọn bàbá yìí ní pápá mọ́ra. Wọ́n sì fẹ́ tọ́ àwa tá à ń pera wa ní Yorùbá Nation. Wọ́n fẹ́ tàn gbogbo ọmọ Yorùbá Nation pátá. Wọ́n fẹ́ play game burúkú fún wa lórí ìpàdé tó fẹ́ lọ ṣe. Wọ́n ní ẹ má tẹ̀tí jẹ́ ìsọ̀rọ̀, jẹ́ kí n gbé mi, ṣùgbọ́n game ni o, game ni o. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ẹ má sùn. Tẹ bá sùn, ó léwu o. Game ni o, game burúkú ló bá dé o, kì í ṣe game re o. Àánú Yorùbá ṣe mí, àánú ràn mí ṣe mí, nítorí gbogbo ohun tá à ń gbọ́ lábẹ́lẹ̀, Gbogbo ohun tó ń ta sí wa létí lábẹ́lẹ̀, tó bá lọ jẹ́ bẹ́ẹ̀, ibo la fẹ́ fojú sí? Báwo la ṣe fẹ́ ṣe é? Ṣé bá ṣe máa máa bá lọ ní? Ṣé bá ṣe máa máa dàgbà sínú ìyà, tá máa máa bímọ sínú ìyà rèé nílùú Nàìjíríà? Ṣé bá ṣe máa wọ̀ for life rèé? Ṣé ìgbé ayé tá máa gbé títí ayé àìnípẹ̀kun ni lórílẹ̀‐èdè Nàìjíríà? Mi ní sọ̀rọ̀ jù, ṣùgbọ́n tó bá jẹ́ pé bí mo ṣe ń gbọ́ náà ni, kò sígbà tí màá kú ò ní kú, kò sígbà tẹ́mi ò ní wá pariwo síta. Ìbáwọn àwọn èèyàn kan ṣí ẹ̀, ìbáwọn wọn kan máa ṣí ẹ̀. Èmi lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ sọ̀rọ̀ nípa amalgamation, wípé Tinubu ti ń gbé ìgbésẹ̀, ṣùgbọ́n àrà àwọn èèyàn bá wa gbé, kò sí wàhálà. It is well fún gbogbo ọmọ Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo ètò mi. Mo sì dúpẹ́ lọ́wọ́ bàbá mi, ìránṣẹ́ Ọlọ́run àtàtà tí wọ́n sọ̀rọ̀ náà. Ẹ ní kújú, ẹ ní fọ́ ojú ẹ̀mí, ẹ̀ sì ní fọ́tara. Ẹ mọ̀ dàgbà sí nínú iṣẹ́ ìránṣẹ́. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ṣe olóòótọ́, ẹ mọ̀ dàgbà nínú ìránṣẹ́, nínú iṣẹ́ ìránṣẹ́. Mo fẹ́ kẹ́ lọ rántí wípé ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láláìṣẹ́ o. Oh my God, ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láláìṣẹ́. Nígbà tó bá wá délẹ̀ tán, tẹ́pa òbóró mọ́, àwa máa sá kíjo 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 kíjo. Kò yẹ kó dà bẹ́ẹ̀ mọ́ wa lọ́wọ́ o, nítorí a ti gbọ́, ó yẹ ká ṣe iṣẹ́ lé lórí. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n ní ogun tí Ọlọ́run bá ṣẹ́ ló fi hàn. Ìyẹn fẹ́ni tó bá ṣiṣẹ́ tán ni o. Tó bá ní àwọn lálàá pé mọ́tò gba ẹ̀, ó dẹ̀ sùn, ó jí, ọlọ́lọ́run ó ṣe, ó ti fi hàn mí, kò ní wá sí ìmúṣẹ. Ó tọrọ ẹ ni o. Ó gbọ́dọ̀ fàdúrà tí ni o, kó bá má wá sí ìmúṣẹ, kógo yẹn lè ṣẹ. So bó ṣe jẹ́ nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ ṣé gan ni. Ẹ má gbàgbé, ẹ bá wa subscribe sí YouTube channel wa, kẹ́ sì turn notification bell yín. I still remain your baby of Yorùbá nation. Ẹ ṣé gan ni. Ẹ má wàá gbàgbé gbogbo àwọn ọjà tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show. Gbogbo ẹ̀ ló wà síbẹ̀ tó ń tà wàràwàràwàrà. Èyí tẹ́ bá fẹ́ ra latest fabric, latest fabric ti wọlé o. Àwọn new arrival tó gbá gidi. Ọdún tí ń bọ̀, ẹ tètè ra àwọn nǹkan ọdún yín sílẹ̀, nítorí nísìn dọ́là ti lé ní 1,700 o. Tó bá máa fi di next month, àmọye tá a máa ṣẹ́ dọ́là. Tó bá máa wá di December, ṣé dọ́là ò ní wọ 2,000 plus? Nígbà tá a ti ń ṣe ní 1,700 plus báyìí, ṣé kò ní di 2,000 plus tó máa fi di December? Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Nítorí ìdí èyí, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ọjà ọdún, ẹ tètè rà sílẹ̀ o. Àwọn aṣọ gbàlódé, new arrival, ó ti wọlé dé. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra shoe and bag, latest one, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra anything spiritual items tó wà òkè dáadáa, tó wà active, tó ń ṣiṣẹ́ dáadáa, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ tún wá ra àgbo láti iléeṣẹ́ TL Natural Herbal, àwọn àgbo tó gbáski, tó ń ṣiṣẹ́, manpower, diabetes, jẹ̀díjẹ̀dí, high blood pressure, flat tummy, tó wà òkè dáadáa, tó ń ṣiṣẹ́ gidi, ẹ pè mí. Mi ní fún yín lòfo o, mi ní fún yín ní fake o. Ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra anything body cream, ẹ̀yin náà tún pè mí. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o.